Láì jalè, láì lu jìbìtì, láì ṣòwò lọ. Ibi tá dániwáyé bá sọ pé á dé, ibẹ̀ náà là á dé. Ẹ̀yin èwe ìwòyí, ẹ̀yin ọ̀dọ́ ìsẹ̀yìí, ẹ jẹ́ ká sáré ayé mọ níwọ̀n. Gbogbo làlà kókó fẹ̀fẹ̀ tí adániwáyé bá kọ fún wa náà ni á jẹ́. Ẹ̀gbọ́n tí Ifá ní àbáwáyé ẹ̀dá ò ní tàsé. Tá a bá bá wáyé, dandan ni kó ṣẹ. Bá fọ́dí adẹ̀bìtì, èyí tí ó fọdún 3 dẹ̀bi agíléntí. Wọn tó bá rí erin kó mọ̀ pa, tó bá rẹ́fọ̀n kó mọ̀ pa, tó bá rí àgbọ̀nrín kó mọ̀ pa, agíléntí wa ni ó padà pa tó padà fi là. Kí ni nǹkan tí Ifá yìí fẹ́ ká mọ̀ ní wípé tí wọ́n rò pé tóbi lójú ẹ̀yẹ, bíntín ni o, tó bá ṣe ní wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ṣé o mọ̀ pé ilẹ̀ tí wọ́n ti kọ́lé sí lórí, ó ní àǹfààní, ó ní iye lórí ju tẹ́ ti kọ́ mighty building sí lórí lọ? Tó pé tó bá dẹ́yìn wá ọ̀la, ilẹ̀ tó wà lẹ́tẹ̀ẹ́ fi ṣe yẹ̀yẹ́ yẹn, tẹ́ ń ju nǹkan ẹlẹ́gbin sí yẹn, bóyá Shoprite ni wọ́n fi kọ́, bóyá airport yóò padà wú ilẹ̀. Kí ni mo fẹ́ kó mọ̀ ní pé ipò tó wà lónìí má jẹ́ kó bẹ́ẹ̀ ní jẹ́. Gbogbo àwọn tó ti rí ṣe tán ti là ní làkà yẹn, wọ́n sábà bẹ̀rẹ̀ lọ́n kó bàjẹ́ fún ọ. Ibi tọ́lọ̀ máa gbé wọn náà sí lọ́la, wọn gá máa gbà lónìí.